Sè ni mí, ìrẹ́ ń kọ́. Ọ̀pọ̀ ìgbà mìíràn la máa ń rí i pé ayédèrú ata gígún ló máa ń tà lọ́jà. Bẹ́ẹ̀ ni o, àmọ́ mo gbede fún yín láti lè ṣe bó ṣe ń ṣe ata gígún fún yín tẹ máa ní nílé tí ò ní sí pé wọ́n da àmúlùmálà mọ́. Ẹ mọ̀ nǹkan tẹ máa ṣe, ẹ lọ sọ́jà, kẹ́ ra ata gbígbẹ, kẹ́ mú àwọn igi ẹ̀, kẹ́ já. Tẹ bá ti wá ṣe tán, kẹ́ ẹ dà sínú pan, kẹ́ tanná sí, kẹ́ wá máa stir, kẹ́ máa stir on a very low heat. Tẹ bá sì rí pé ó ti ń fẹ́ máa di pé ó ń golden brown, ẹ má jẹ́ kó jóná. Tí bá ti ṣe tán, kẹ́ wá dà sínú blender yín. Tẹ bá ti dà sínú blender yín, kẹ́ ẹ lọ̀ dáadáa. Tẹ bá ti lọ̀, kẹ́ wá mú aṣọ àbí sieve yín, kẹ́ wá fi sieve ẹ̀. Ẹ ṣáà rí bí mo ṣe ń ṣe. Kẹ́ wá máa sieve ẹ̀, kẹ́ máa jọ̀, kẹ́ wá jọ̀ sínú tight container. Tẹ bá ti jọ̀ tán, kẹ́ cover ẹ̀, kẹ́ wá store ẹ̀ sínú dry place. Ọmọ, kò sí àyè fún àmúlùmálà àtagúngún mọ́. Àtagúngún yìí ó sẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀. Try it and enjoy.